Dédé àsìkò yìí láti kànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Lai Muhammed ti fèsì ọ̀rọ̀ padà sọ́básanjọ́ lórí ìmẹ́ ètò ààbò tó ń fílẹ̀ ìlàpè. Ahmed Gumi ó ti sọ wípé ìwàásù ìyẹn eléyìí tí ìmáàmù yẹn ṣe ló burújà ju tàwọn ajínigbé lọ. Ẹgbẹ́ kan ní apá àríwá ilẹ̀ Nàìjíríà ti pagi kìlọ̀ fúnjọba ilẹ̀ Nàìjíríà láti má ṣe lọ yá àwọn èèyàn wá látòkè òkun fi kojú ètò ààbò. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ráwọ́ tó ọmọ ọdún 22 kan fún ẹ̀sùn ìwà ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn nípínlẹ̀ Ògùn. Àwọn agbébọn tó ṣàkọlù sí ibùdó àjọ FRSC, wọ́n sì tún ṣekú pa òṣìṣẹ́ méjì níbẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ àwọn afurasí márùn-ún kan tí wọ́n jẹ́ ajínigbé ní Jigawa. Ọwọ́ tẹ ọkùnrin kan fún ìfipábánilòpọ̀ sí ọmọ ọdún 5 nípínlẹ̀ Kano. Lágbọn tìròyìn eré ìdárayá, àdó olóró míín tún dún gbàù ní ilẹ̀ Ukraine. Lágbọn tìròyìn eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli ti sọ pé àwọn kì yóò fún Osimhen ní owó ìtanràn kankan láti san. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, ẹ pín fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ tẹ̀ ń jẹ̀gbádùn níkànnì BGI. Lọ́wọ́ kan lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Mínísítà tó wà fún ìbáraẹnisọ̀rọ̀ àtàṣà lórílẹ̀‐èdè Nàìjíríà, Lai Mohammed, ló ti sọ̀rọ̀ jáde lónìí tako ẹni tí í ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ṣáájú ni ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ Nàìjíríà Ọbásanjọ́ tó ti ṣàlàyé wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ní ọ̀rọ̀ ipò nǹkan ti sú débi wípé kò mọ ọ̀nà àgbàmọ́ lórí ìmọ̀ ètò ààbò eléyìí tó ń filẹ̀ ìlápè. Kódà ó ní ìṣèjọba ààrẹ Buhari kan yí lójú kan ní. Lọ́wọ́ kan náà ni mínísítà tó wà fún ìbáraẹnisọ̀rọ̀ àtàṣà Lai Mohammed fèsì padà tó sì wípé ìṣèjọba eléyìí tó ń sọ yìí ló jẹ́ pé ohun yanyan tó sì túbọ̀ ń bójú tó bí yóò ti yí ìmọ̀ ètò ààbò lágbódà síná nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú lọ́básanjọ́ ti bẹnu àtẹ́ lu ìṣekúpani eléyìí tó wáyé níbi ọkọ̀ ojú irin tó wà ní Kaduna, eléyìí tó sì tún ṣàlàyé síwájú pé òpópónà kò ṣeé rìn mọ́ tóun ti ojú òfurufú àti ojú òpó irin lórílẹ̀‐èdè Nàìjíríà. Lai Mohammed òun ló wá fèsì ọ̀rọ̀ padà nígbà tí ń bá iléeṣẹ́ amóhùnmáwòrán kan sọ̀rọ̀ lónìí níbi tó ti wí pé ń ṣe ni ìṣèjọba ààrẹ Buhari ló túbọ̀ ń sangun lóòrèkóòrè láti yanjú ìmọ̀ ètò ààbò, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí Ọbásanjọ́ ń sọ ló ní kò nítumọ̀ kankan. Wàyí o, Ahmad Gumi ló ti fọhùn sóde báyìí tó sì ní wípé wáàsí tí ìmáàmù àgbà kan tó ṣe, ẹni tí í ṣe Sheikh Nuru Khalid, ló ní wípé ó burú ju ìjínigbé lọ eléyìí tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ahmad Gumi òun ló ṣàlàyé ọ̀rọ̀ lásìkò tí ó ń sọ bí ipò nǹkan ṣe rí lára rẹ̀ pẹ̀lú wáàsí eléyìí tí ìmáàmù náà sọ, níbi tó ti wípé ń ṣe ni àwọn èèyàn lè yíjú padà síjọba lọ́dún 2023 látàrí bí ipò nǹkan ṣe lórílẹ̀‐èdè yìí, tó sì ṣàlàyé oríṣiríṣi ìpèníjà eléyìí tí ilẹ̀ yìí ń kojú lọ́wọ́lọ́wọ́. Lọ́wọ́ kan náà ni ìmáàmù ọ̀hún tún sọ̀rọ̀ lórí ìmẹ́ ètò ààbò tó ń filẹ̀ ìlàpè àti bí ìtàjẹ̀sílẹ̀ ṣe ń wáyé lóòrèkóòrè lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́wọ́ kan náà ni ẹni tí í ṣe Ahmad Abubakar Gumi ló wí pé ń ṣe ni ọ̀rọ̀ náà ló burújà tí kò sì yẹ kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó máa wáyé látẹnu ẹni tó bá jẹ́ ìmáàmù tàbí ìránṣẹ́ Ọlọ́run nírú àsìkò yìí. Àwọn ẹgbẹ́ kan lápá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Arewa Consultative Forum, ACF, ti sọ̀rọ̀ jáde lónìí wípé ń ṣe ni ààrẹ Muhammadu Buhari Làwọn ń ṣèkìlọ̀ fún láti má ṣe tẹ̀lé ìlànà eléyìí tí gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai tó fẹ́ gùn lé, tó ń ti àwọn gómìnà lápá ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà nípa gbígbógun ti ìmẹ́ ètò ààbò eléyìí tí wọ́n sọ pé àwọn bẹ̀rẹ̀ sí lọ máa yá àwọn èèyàn wá láti ilẹ̀ òkèèrè láti lè fi kojú ìmẹ́ ètò ààbò ọ̀hún. Níbi tí nǹkan dé dúró, ó wípé ń ṣe ni èyí gan yóò túbọ̀ burú sí i ni, ń ṣe ni yóò sì tún jẹ́ ohun tí yóò sapá kan jà mọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà bílẹ̀ Nàìjíríà ṣèjọba ààrẹ Buhari bá gbìyànjú lórí ẹ̀. Lọ́wọ́ kan ni wọ́n wá wípé ń ṣe ni kó ń ṣàmúlò àwọn nǹkan tí ó wà lọ́wọ́ báyìí láti lè fi kojú ìmẹ́ ètò ààbò àti àwọn agbésùnmọ̀mí tó ń filẹ̀ ìlàpè ní. Lọ́wọ́ kan náà ní ẹgbẹ́ Àrèwá ló tún rọ àwọn tó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí lápapọ̀ láti túbọ̀ máa ṣa gbogbo ọ̀nà kí ohun gbogbo lè túbọ̀ gún, kí wọ́n sì yí àwọn ìpèníjà ilẹ̀ Nàìjíríà lágbòdà sínú. Ìròyìn ti fi yé ni wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ló tẹ ọkùnrin kan tó jọmọ ọdún 22 tó ń ti ojúgbà rẹ̀ kan fún ẹ̀sùn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ìwé ìròyìn fi yé ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ráwọ́ tó ọmọ ọdún 22 tó orúkọ ẹ̀ ń jẹ́ Yusuf Lawal àtẹnìkan míì. Ìròyìn fi yé ni pé àwọn wọ̀nyí ni wọ́n ti ń domi àlàáfíà agbègbè kan rú ní ìpínlẹ̀ Ògùn, léyìí tí wọ́n sì gbé wọn lọ síwájú ilé ẹjọ́ májísírèètì kan eléyìí tí ń bẹ ní Ìsábọ̀ nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìpínlẹ̀ Ògùn, léyìí tí ìgbẹ́jọ́ ọ̀hún tẹ̀ wájú, tí wọ́n sì ṣàlàyé pé ńṣe ni wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn kan eléyìí tí wọ́n fi kàn wọ́n tó ń ti àwọn ẹ̀sùn ẹlẹ́ga mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó nìkan ṣe pẹ̀lú ìdígunjalè, jíjínigbé àti dídomi àlàáfíà ìlú rú. Lọ́wọ́ kan náà ni wọ́n sì ṣàlàyé pé wọ́n jẹ̀bi ẹ̀sùn náà tó ń ti bí àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn ń ṣe ń lérí fún pé ń ṣe làwọn ò jẹ̀bi àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n. Adájọ́ tí ń gbẹ́jọ́ ọ̀hún, ìyẹn adájọ́ májísírèètì náà I.O. Abudu, òun ló pàṣẹ wípé kí wọ́n sì lọ́ọ́ fi wọ́n sí ọgbà àtìmọ́lé náà lórí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n, tí ìgbẹ́jọ́ sì di sísún síwájú di ọjọ́ 21 oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀ yìí. Àwọn agbébọn míín tún lọ ṣe àkọlù àbádì wọn sí iléeṣẹ́ àjọ FRSC tí ń bẹ nípínlẹ̀ Anambra. Lọ́wọ́ kan náà ni wọ́n sì tún ṣekú pa àwọn òṣìṣẹ́ méjì níbẹ̀. Ìròyìn fi ni pé ń ṣe ni wọ́n gbéra tí wọ́n sì lọ ṣe àkọlù àbádì náà sí iléeṣẹ́ àjọ FRSC tó ń bójútó ọ̀rọ̀ ojú pópó ní ilẹ̀ Nàìjíríà eléyìí tó jẹ́ ti ìpínlẹ̀ Anambra. Lọ́wọ́ kan náà ni wọ́n ní ó wáyé ní ìjọba ìbílẹ̀ Aguata nìkan bíi aago 2:30 ọ̀sán. Ìròyìn fi yé ni pé àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣekú pa ló jẹ́ ohun tó bẹ̀rẹ̀ sí bani lọ́kàn jẹ́ jọjọ. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi sóde látọwọ́ àjọ náà, ẹni tó jẹ́ aṣojú wọn, ìyẹn Ọ̀mọ̀wé Bọ̀bóyè Oyèyẹmí, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ni àkọlù náà wáyé, tí ó sì kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn tọ́rọ̀ kàn. Lọ́wọ́ kan náà, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn afurasí márùn-ún tó jẹ́ ajínigbé tí wọ́n sì tún ń digun jalè ní Jigawa. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, ASP Lawal Shiisu, òun ló ṣàlàyé ọ̀rọ̀ nínú àtẹ̀jáde tó fi léde fáwọn oníròyìn ní Dutse lónìí. Ó ṣàlàyé pé àwọn afurasí ọ̀hún ni wọ́n ní lọ́kàn láti ṣe àkọlù, àmọ́ lọ́wọ́ kan náà tí wọ́n sì wí pé ń ṣe làwọn tún ṣe tán láti wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún iléeṣẹ́ ọlọ́pàá ṣáájú kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n. Àwọn afurasí ọ̀hún, ọ̀kan nínú wọn, ẹni tí í ṣe Yusuf Wakili, ọmọ 30 ọdún táwọn èèyàn kan pè ní Rago, ó ní wọ́n ní ó jẹ́ ọmọ agbègbè kan tí ó wà níjọba ìbílẹ̀ Ajingi ní ìpínlẹ̀ Kano, léyìí tí wọ́n sì tọpinpin ẹ̀ kó tó di pé wọ́n gbà mú ṣìnkún. Àwọn afurasí yòókù rẹ̀ ní Inusa Jubril, ọmọ 30 ọdún, Taha Zango, ọmọ ọdún 27, léyìí tí wọ́n ní àwọn náà ni wọ́n tún jẹ́ ọmọ ìjọba ìbílẹ̀ kan náà, ìyẹn ti Àjíǹgì. Lọ́wọ́ kan wọ́n tún ní wọ́n tún gbẹ lòmíì mú tó pẹ̀ ń jẹ́ Sábò Abdullahi, ọmọ ọdún 35, táwọn èèyàn kan pè ní Sábò Gara. Wọ́n níyẹn wá láti ìjọba ìbílẹ̀ Ringim ní ìpínlẹ̀ ọ̀hún kan náà. Lọ́wọ́ kan náà ni wọ́n ọwọ́ tó tẹ ẹni lòmíì tó ń jẹ́ Suleiman Garba, táwọn kan pè ní Manodogo, níjọba ní abúlé Wangara níjọba ìbílẹ̀ Dutse.
Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ló ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá tún sì ń gbìyànjú láti tọpinpin gba àwọn ìwádìí kan sílẹ̀ fún ìwádìí míì kó lè túbọ̀ máa tẹ̀ wájú. Lọ́wọ́ kan náà, ọwọ́ ti tẹ ọkùnrin kan fún fífipá bá ọmọ ọdún 5 kan lò pọ̀ ní ìpínlẹ̀ Kano. Wọ́n ti gbé e lọ síwájú ilé ẹjọ́ níwájú ilé ẹjọ́ kan tí ń bẹ ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde, ọmọ 20 ọdún ọ̀hún ni wọ́n ní ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 5 míì. Àfúrásì ọ̀hún ni wọ́n pe orúkọ ẹ̀ ní Zavi Nura. Nínú ìròyìn, wọ́n ṣàlàyé wípé ń ṣe ni ọwọ́ tẹ̀ níjọba ìbílẹ̀ Dawankin ní ìpínlẹ̀ Kano lórí ẹ̀sùn ẹlẹ́gà kan tí wọ́n fi kàn án tó jẹ́ ìfipábánilòpọ̀. Ẹni tó jẹ́ agbèfọ́ba, abilékọ Mariam Jubrin, ló ṣàlàyé ọ̀rọ̀ fún ilé-ẹjọ́ wípé ń ṣe ni ó dá ọ̀ràn náà ní ọjọ́ 2 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí nìkan bíi aago 11 òru, lásìkò tí ó yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sínú yàrá ọmọ náà tó sì fọgbọ́n tàn án láti fipá bá a lájọṣepọ̀. Adájọ́ ilé-ẹjọ́ náà, ìyẹn Awa Yusuf Sulaiman, ó ní ó sì ti wá sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 26 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí. Lọ́wọ́ kan náà, lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, àdó olóró míì ló tún dún nílẹ̀ Ukraine lágbègbè kan tó jẹ́ pápákọ̀ omi eléyìí tí wọ́n ní ń ṣe ni ó jó tó bani nínú jẹ́ jọjọ, gẹ́gẹ́ bí ohun tí ààrẹ ilẹ̀ náà tó fi sóde, ẹni tí í ṣe Zelensky. Ìròyìn fi yé ni wípé àwọn ọmọ ikọ̀ ológun ti Russia ló tún yin àdó olóró míì sí agbègbè náà, léyìí tí wọ́n sì ní ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Gẹ́gẹ́ bí ohun tí ìròyìn fi léde, ń ṣe ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn nǹkan míì ló tún ti bàjẹ́ lásìkò tí wọ́n kóròyìn ọ̀hún jọ. Lágbọ́n tìròyìn eré ìdárayá, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní tó tún jẹ́ ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn Victor Osimhen, ó ní ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli ti sọ pé àwọn kì yóò fún ní pé kó lọ sanwó ìtanràn kankan lásìkò yìí fún pé ó pẹ́ dé inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà lẹ́yìn ìsinmi eléyìí tí wọ́n fún un láti lè fi kópa nínú àwọn ìdíje kan eléyìí tí wọ́n ní ó lọ kópa. Lọ́wọ́ kan náà, bẹ́ẹ̀ bá gbàgbé, ní ọmọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Nàìjíríà yìí, Victor Osimhen, ló náà gbìyànjú láti kópa nínú ìdíje tó wáyé kọjá láàrin ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Nàìjíríà àti Ghana nínú ìpegedé ìfẹsẹ̀wọnsẹ̀ kí wọ́n lè fi kátó fún fi ẹ̀yẹ àgbáyé, àmọ́ tó jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà padà kùnà tí wọn ò sì ní lè kópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti Qatar. Èyí lópin ìròyìn àgbáyé wa ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ pè fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tí ẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ sì ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán tó máa ń yọ kẹ́lẹ́ lóòrèkóòrè lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbẹ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Lai Muhammed ti sọ̀rọ̀ padà sí Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ ìmẹ́ ètò ààbò. Lọ́wọ́ kan náà ni Ahmed Gumi ló ti fọhùn ọ̀rọ̀ padà sí wáàsí tí ìmáàmù ìlú Àbújá tó ṣe lórí ọ̀rọ̀ ìjínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́wọ́ kan náà ni ẹgbẹ́ kan ní apá àríwá, ìyẹn Àríwá Consultative Forum, tí wọ́n ti bẹnu àtẹ́ lu kí ìjọba má ṣe lọ yá àwọn èèyàn wá láti ilẹ̀ òkèèrè fún ètò ààbò. Lọ́wọ́ kan ni mo tún mú wá fún yín nígbà iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó ọmọ ọdún 22 kan fún ẹ̀sùn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Mo tún kà á fún yín pé àwọn agbébọn lọ ṣe àkọlù sí ọ́fíìsì àjọ FRSC tí wọ́n ṣekú pa àwọn òṣìṣẹ́ wọn méjì. Ẹ̀tún rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ráwọ́ tó àwọn afurasí márùn kan fún ẹ̀sùn ìjínigbé àti olè jíjà ní Jigawa. Mo tún kà á fún yín wípé ọwọ́ tẹ ọkùnrin kan tó fipá bá ọmọ ọdún 5 lò pọ̀ nípínlẹ̀ Kano. Ẹ̀rí gbọ́ pé àdó olóró míì tún dún nílẹ̀ Ukraine látọwọ́ àwọn ọmọ ológun Russia. Mo tún mú wá fún yín wípé ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli ní Victor Osimhen ní ikọ̀ náà ti ní àwọn kì yóò fún ní Ó lọ sanwó ìtanràn. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.